Ọmọ Yorùbá, ẹ lọ gbáradì o, ẹ lọ gbáradì, nítorí àwọn agbésùmọ̀mí wọ́n ti ń gbìyànjú, kódà wọ́n ti ń tiraka láti ṣe ọṣẹ́ ní agbègbè mẹ́ta nílẹ̀ Yorùbá. Wọ́n ti ń gbìyànjú láti ṣọṣẹ́ o, kódà wọ́n ti plan àti carry out operation wọn ní ibi mẹ́ta nílẹ̀ Yorùbá lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹ wo, ẹ káàbọ̀ sórí ètò wa o, Anjọ́nú Ọmọ TV, ojúlówó ọmọ ọkọ ilẹ̀ Yorùbá náà ni. Ǹjẹ́ ẹ ti gbọ́? Àwọn agbésùmọ̀mí tún ti ń gbìyànjú, wọ́n ń pinnu láti tún ya wọ ìlú Ìbàdàn lọ́wọ́lọ́wọ́ báyìí báyìí. Kódà gẹ́gẹ́ bí information tó tẹ̀ wá lọ́wọ́, ó ní ibi mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ tó ń fara pamọ́ sí nílùú Ìbàdàn, tí wọ́n fara pamọ́ sí nílùú Ìbàdàn tó ti fẹ́ carry out operation wọn nílùú Ìbàdàn. Gẹ́gẹ́ bí ìwádìí, kò kí ń ṣe nǹkan tó jẹ́ pé wọ́n ṣẹ̀ṣẹ̀ fẹ́ máa wọlé wá. Àwọn eléyìí ti wà ní underground nílùú Ìbàdàn, wọ́n sá pamọ́ sábẹ́ ń bẹ̀ ni, lórí pé wọ́n ti ń gbé pẹ̀lú àwọn èèyàn. Any moment from now, wọ́n lè launch attack. Ṣùgbọ́n o, ká dúpẹ́ fọlọ́dúnmarè pé àṣírí ibi mẹ́ta yẹn ti tú. Ibi tó ti ń plan yẹn, àṣírí ẹ̀ ti tú lójú ẹsẹ̀ tí bàbá wa Olúgbọ́n tètè discover àṣírí náà báyìí. Kíá, wọ́n gbé ìgbésẹ̀ akọni ní straight láti lè bà gbogbo ibi tí wọ́n fara pamọ́, láti lè bà bẹ̀ jẹ́. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí information tó tẹ̀ wá lọ́wọ́ rí pé kì í ṣe ìlú Ìbàdàn nìkan, kódà wọ́n ń gbìyànjú láti ṣọṣẹ́ ní ìlú Ògbómọ̀ṣọ́ náà, tó túmọ̀ sí pé wọ́n ti ń plan ti ìlú Ògbómọ̀ṣọ́ láti ṣọṣẹ́ ní ìlú Ògbómọ̀ṣọ́. Gẹ́gẹ́ bí information tó tẹ̀ wá lọ́wọ́, gẹ́gẹ́ bí ìwádìí, níṣẹ́ ni wọ́n fẹ́ fi yẹn ìkọlù táwọn Fúlàní yìí fẹ́ ṣe, àwọn agbésùnmọ̀mí fẹ́ ṣe, wọ́n fẹ́ fi kọjú ìjà sí olóyè Sunday Igboho ni. Ẹ mọ̀ pé olóyè Sunday Igboho, wọ́n ṣẹ̀ṣẹ̀ gbé olórí security fún wọn ní, ìyẹn Ìjà Ẹkùn. So wọ́n wá ń wò pé kí làwọn lè ṣe táwọn lè fi tarnish tàbí bu ẹnu àtẹ́ lu ipò tó ṣẹ̀ṣẹ̀ gbé olóyè Sunday Igboho sí. Wọ́n á fẹ́ ṣe ìkọlù ní ibi mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ ní ìlú Ìbàdàn láti fi lè fi yẹpẹrẹ olóyè Sunday Igboho, láti fi yẹpẹrẹ kọ́ lè ní à yẹn pẹ̀lú báyìí gbé kinní fún tó kò ṣe kankan. And yet, lọ́gán tí wọ́n gbé ìgbésẹ̀ yìí báyìí, àṣírí àwọn Fúlàní náà tú ní direct, àṣírí wọn tú. Gẹ́gẹ́ bí ohun tí òye àwa rí ni pé wọ́n fẹ́ fi ìyẹn, wọ́n fẹ́ fi kọjú ìjà sí olóyè Sunday Igboho, wọ́n fẹ́ fi wo ability olóyè Sunday Igboho, ohun tó lè ṣe, àti wọ́n fẹ́ fi ta orúkọ rẹ̀, wọ́n fẹ́ fi tẹ orúkọ rẹ̀ rí ni. Ṣùgbọ́n wọ́n ti wá gbàgbé pé ọmọ Adéyẹmọ ẹmu ẹkì ni, kò ń ṣe bí ẹran bí òòrẹ̀. Ṣùgbọ́n allegedly, gbogbo èròǹgbà wọn ni ò ní ṣẹ lórí olóyè Sunday Igboho Òòṣà. Ṣùgbọ́n bàbá kan ti sọ̀rọ̀, ọmọ Adéyẹmọ ti sọ̀rọ̀ fún gbogbo àwọn ọmọ Yorùbá. Ó ní ká lọ mọ́kàn balẹ̀ wípé ẹpọ̀n àgbo kan ṣe bẹ́ẹ̀ ni kò ní já. Bàbá ní ẹ lọ fọkàn balẹ̀. Olóyè Sunday Igboho Òòṣà ní kí gbogbo ọmọ Yorùbá kó má yọra wọn lẹ́nu, kó lọ fọkàn ara wọn balẹ̀, nítorí ohun tí wọn ò mọ̀ ó pọ̀ ju tó máa yé wọn lọ. Wípé ṣé rí APC, wọ́n jẹ́ ẹgbẹ́ APC lọ́pọ̀lọpọ̀ èèyàn ń sọ, ṣùgbọ́n deep down, a lot is going on there tí àwọn wèrè Fúlàní agbésùmọ̀mí yìí tí wọ́n ń dá ní àrà. Ṣẹ́ẹ̀dẹ̀ rí àwọn ọ̀tá olóyè Sunday Igboho, àwọn tó ń fẹ́ ọmọ Adéyẹmọ fún re, àmọ́ pé àwọn ló ń ta gbogbo ọ̀nà yìí, wọ́n ti pa yìí láti rí pé àwọn bá tọmọ Adéyẹmọ jẹ́, ṣùgbọ́n Ọlọ́run ò gbà fún wọn. Gbogbo ipá wọn láti rí pé olóyè Sunday Igboho jábọ́, Ọlọ́run ò fún wọn ṣe. Ìyẹn gan lásán ó tó ìbànújẹ́ ọkàn fún wọn. Òun lè ṣe dàbí pé àwa tá a dúró tọmọ Adéyẹmọ, tá a dúró ti Sunday Igboho ṣá, àwa ní ọ̀rọ̀ náà yé. Ṣùgbọ́n ṣé ẹ mọ̀ pé lọ́gán tí àṣírí àwọn ibi tí àwọn agbésùnmọ̀mí ti fẹ́ ṣiṣẹ́ láabi, lọ́gán tó ti tú ní bàbá Olúbàdàn ti gbé ìgbésẹ̀ akọ. Kódà nígbà táṣírí wọn ti tú báyìí, bàbá Olúbàdàn ti ránṣẹ́ o sí olóyè Sunday Igboho wípé ó yá, iṣẹ́ ti dé, ọmọ aláṣẹ jẹ owó dé, ọmọ aláṣẹ là, a ò gbọ́dọ̀ fààyè gba àwọn ará bíi mọ́ nílẹ̀ Yorùbá. Ó yá, Bọ́ sẹ́nu iṣẹ́. Kódà yàtọ̀ sí pé wọ́n gbìyànjú àti plan láti ṣọṣẹ́ nílùú Ìbàdàn, ṣé mọ̀ pé àwọn ìlú mẹ́ta tó jẹ́ àwọn ìlú Àràbù yìí náà, tó jẹ́ pé ìlú mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ ní intelligent jẹ́ kó yé wa wípé ibẹ̀ ni wọ́n ti ń padán yẹn, ibẹ̀ ni wọ́n ti ń dá bí ẹdun tí wọ́n ń rọ̀ bí òwe, pé gbogbo itú tẹ́rí tó ń pa yẹn, ìlú mẹ́ta yìí ni wọ́n tún ti ń bọ̀ láti wá kógun jà wá. Ìdí rèé tọ́mọ Adéyẹmọ fi sọ pé gbogbo ọmọ Yorùbá wípé ẹ̀pọ́n mọ́ mú fídíò kan wá tí olóyè Sunday Igboho ní kí gbogbo wa máa dira lẹ́yọ kọ̀ọ̀kan o, nítorí wípé láti fi lè dóòlà ẹ̀mí ara tiẹ̀. Ṣe rí pé tí ń jọra wọn bọ̀ báyìí? Torí gẹ́gẹ́ bí ìwádìí, ṣe rí ìlú yìí mẹ́ta yìí, àwọn gan-an ló dàbí pé wọ́n fẹ́ wá ṣe attack fún ìlú tó jẹ́ pé wọn ò tiẹ̀ ní tiwọn rárá rárá rárá, ṣùgbọ́n ó kọ̀ wánú wọn láti máa ba àwọn ìlú kọ̀ọ̀kan jẹ́ ni. Kódà ibi tó dé, wọ́n tún ti mú ọjọ́ tí wọ́n fẹ́ ṣe ìkọlù sí àwọn ìlú yìí. Gẹ́gẹ́ bí information tó tẹ̀ wá lọ́wọ́ ni pé wọ́n ti mú on the 28 tẹ́lẹ̀ láti ṣe ìkọlù tó lágbára, ṣùgbọ́n nísìnyí táṣìírí wọn ti tú, ṣe rí ọjọ́ tó mú sìn ó ti yẹ̀, wọ́n ti lọ change ẹ̀ nígbà tán ni pé àṣírí wọn ti tú, wípé wọ́n ti pààrọ̀ ọjọ́ sínsìn, wọ́n ti change ọjọ́ yẹn. Ìdí rèé tó lè Sunday Igboho fi ní ká máa múra lẹ́ o. Ẹ wo, ẹ jẹ́ ká àtẹ̀jíṣẹ́ àwọn èèyàn, ẹ jẹ́ gbọ́n tí àwọn ènìyàn wa sọ. Yorùbá Nation la fẹ́ o, òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún. Bẹ́ẹ̀ ni ẹ àtẹ̀jíṣẹ́ Christopher rèé o. Òun ní gbogbo ẹ̀yin bàbá wa nínú nǹkan ìbílẹ̀, ẹ dìde o. Gbogbo ẹ̀yin alágbára ilẹ̀ Yorùbá, ẹ gbé agbára jáde. Ẹ̀yin Mọdákẹ́kẹ́ àti Ifẹ̀, ẹ má jẹ́ kí ogun agbésùmọ̀mí ó jà wá nílẹ̀ Yorùbá. Bẹ́ẹ̀ lọ́tún sọ èyí o. Ẹlẹ́dàá Ọlọ́run àti ayé, ẹ dákun, ẹ bá wa dáwọ́ ogun dúró o. Bẹ́ẹ̀ ni ẹ gbà wá, torí àwọn ará bíi pé kí wọ́n ṣàti pa èèyàn ló wà nínú wọn. Bẹ́ẹ̀ gbogbo ọmọ Yorùbá tó jẹ́ pé àwọn ojúlówó ọmọ Yorùbá tá a mọ olóyè Sunday Igboho ṣàpéyẹ akọni ni ògbọ́n ni àfàsìkò yìí dúpẹ́ lọ́wọ́ olóyè Sunday Igboho fún àtìlẹ́yìn tó ṣe fún ilẹ̀ Yorùbá. Bẹ́ẹ̀ ni Tájù sọ̀rọ̀, ó ní ẹ wo gbogbo àwọn ọmọ Yorùbá, ẹ jẹ́ ká máa fọ̀rọ̀ wa sí abẹ́ ahọ́n, ká má máa sọ gbogbo nǹkan tá a fẹ́ ṣe mọ́. Ṣe ló dàbí pé nǹkan tó ń tú wa láṣìírí nìyẹn. Pé lórí ọ̀rọ̀ security, ẹ má jẹ́ ká máa sọ síta mọ́, ṣùgbọ́n a ní láti máa ṣe security alert fáwọn ọmọ Yorùbá kí wọ́n lè máa gbáradì, kó má jẹ́ pé Fúlàní tó ń bọ̀ wọ́n máa máa ká wa lábo. Torí ẹ̀, a gbọ́dọ̀ gbáradì ká wà lákọ. Ẹ jẹ́ ká àtẹ̀jíṣẹ́ kan tó kù yìí ká tó máa bá tiwa lọ. Bẹ́ẹ̀ ni ó ní àwọn aláìmọ̀ kan ni kò yé o. Bẹ́ẹ̀ nítorí pé ìkà ló ń bẹ lọ́kàn ẹlòmíràn, ìṣubú olóyè Sunday Igboho ni ọ̀pọ̀lọpọ̀ ń wá. Ìdí rèé tá a fi sọ pé olóyè Sunday Igboho, ẹ ti ṣe eléyìí ná, àwọn ọ̀tá yìí ni wọn ò ní rọ́nà lọ, ẹ ò ní ṣubú láyé. Tó àárín ìjùbá ìlọ lórí ètò wa Àǹjọ́nú Ọmọ TV, ojúlówó ọmọ kan ló Yorùbá ni o. Ẹ bá wa like, ẹ share, ẹ subscribe, ẹ bá wa gbọ́wọ́lé. A máa bẹ ọ̀ bí ẹni bẹ́ṣu ni o, àtẹ́lẹsẹ̀ yóò sì máa bẹ náà wò. Ẹni bá wá sọ pé òní dé ńkọ́, ó máa lá òní dé bá la fi ń ké pé God bless Yorùbá Nation, Ọlọ́run àbùkù orílẹ̀-èdè wa.